Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ètò yìí ò ní pẹ́ rárá. Mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀yin olóko kékeré àti ẹ̀yin tẹ́ máa ń gba owó mọ́tò lọ́wọ́ ọkùnrin. Ẹ̀yin olóko kékeré, bí yóò bá gba kádàrá, á gba kodoro. Gbogbo àwọn wọn máa lọ ń ṣe surgery kí okó tóbi, nǹkan kan yẹn, ó lè ní side effect, ó lè ní repercussion, and èmi ò believe pé ó wà. Mo mọ̀ pé make believe wà tẹ́ pé ẹ máa ra pen tó ń pè ní pump tó máa fi ń pump okó, á kọ̀ fi pé bóyá ó tóbi ká lè fi dóbò. After tẹ́ bá dẹ̀ ti ṣe tán, ó máa padà sí ààyè ẹ̀. Tó o bá ti níyàwó, fún ẹ̀yin tẹ́ ẹ send ẹ̀ sí mi pé ẹ fẹ́ jẹ́ kí ilé yín dàrú, ẹ fẹ́ ṣe kíní kan nítorí ẹ̀, gbogbo àwọn gimmicks, gbogbo àwọn ẹ̀tàn tó máa sọ pé kẹ́ má dora yín, ẹ kẹ́ má rí okó àti òbò ara yín kẹ́ tó fẹ́ra yín yẹn, ara àwọn nǹkan tó máa ń cause lọ́jọ́ iwájú nìyí. Mo mọ̀ pé èyí tó bá lọ́pọlọ nínú àwọn pastors yẹn, wọ́n á mọ̀ pé ọ̀rọ̀ ti kọjá rádaràda níbi táwọn fi sí. Ìwọ obìnrin tó bá ti mọ̀ pé ó ti wà used to okó ńlá, tó bá ti mọ̀ pé ó ti wà used to okó ńlá, má wulẹ̀ fẹ́ ọkùnrin tó lóko kékeré. Fúnra rẹ̀ fúnra rẹ̀, má tí ì wá ìṣubú ìgbéyàwó ẹ̀ kó tó wọnú ìgbéyàwó. And ó máa ń da kẹ́ ẹ gbéra yín wò, kẹ́ ẹ mọ̀ bóyá kó mọ̀ bóyá size okó tó fẹ́ ló wà lábẹ́ ẹni tó ń fẹ́, bóyá size okó tó fẹ́. Nítorí pé àwọn tí bá ní kí n máa gbé voice note níbi tí ọkùnrin ti ń sunkún, kò sí bó ṣe fẹ́ ṣe. Ẹni tó fẹ́ tó bá jẹ́ wípé okó ńlá ló wà used to, tó bá ń do, ṣe ló máa dàbí ìgbà tá a bá ní aṣọ abẹ́rẹ́ sínú òkun, kò lè gbádùn okó ẹ. Kò sí bó ṣe lè mọ́ lò tó bímọ okó kékeré lò. Tó bá jẹ́ obìnrin tó ti wà used to okó ńlá, kò sí bó ṣe lè mọ okó kékeré lò. Okó kékeré tó mọ́ lò yẹn kò lè fill space tí ọkùnrin tí obìnrin feel pé ó wà empty nínú òbò ẹ̀. Okó kékeré, kò sí bó ṣe lè mọ́ lò tó, kò lè fill space tí obìnrin mọ̀ pé ó wà empty, torí okó kékeré ó ní ibi tó lè fill mọ́. Àwọn obìnrin míì, wọ́n máa ń fẹ́ kí flesh labio minora wọn àbí labio majora wọn kó grip okó. Wọ́n máa ń fẹ́ feel flesh ara òbò wọn mọ́ okó. Ẹ má gbàgbé pé òbò wà elasticated, tó yẹ pé tó bá bí èèyàn bá ṣe ń bímọ sí àbí bó ṣe ń dàgbà sí, bẹ́ẹ̀ ni òbò ṣe máa máa ràn sí. So ẹni tó ti wà used to okó ńlá, tí okó kékeré bá wọnú òbò ẹ̀, kò sí bó ṣe lè mọ́ lò, bí ọkùnrin yẹn ṣe lè mọ́ lò tó, apart from pé bóyá ó máa hit G-spot ẹ̀, ó máa níbi tó máa fẹ́ kí okó yẹn kó grip lára òbò. Tí ò bá ti grip ẹ̀, obìnrin máa feel empty ni. So gbogbo ẹ̀yin tẹ́ ń sọ wípé ẹ lọ fẹ́ ìyàwó, ẹ rò ó pé ẹ bóyá olóko ńlá ó wá ti wá ń complain, ó máa padà lọ dóko ńlá ń ta. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe é. Ṣe rí gbogbo àwọn gimmicks, ká má gbéra wa, ká má fọwọ́ kanra wa ká tó fẹ́ra wa, mi ní kẹ́ dóra yín, but ẹ ìwọ obìnrin tó o bá ti mọ̀ pé n tó fi bẹ̀rẹ̀ okó dídó, okó ńlá ni, stick mọ́ okó ńlá tó o bá fẹ́ ba yí ọkùnrin jẹ́. Nítorí tí bá play àwọn voice note àwọn ọkùnrin tó wà in distress nítorí pé ìyàwó wọn, wọ́n suspect pé ìyàwó wọn ń ṣèta, àwọn wèrè kan máa ní ṣé ń jẹ ni, oníṣekúṣe ni. Kò sọ̀rọ̀ oníṣekúṣe. Nǹkan tó fi bẹ̀rẹ̀ okó dídó nìyẹn. Nǹkan tó fi bẹ̀rẹ̀ okó dídó nìyẹn. Kì í ṣe pé bóyá nítorí pé o mọ̀ ṣe àbí o mọ̀ lò àbí torí pé o mọ̀ okó lò. O ò bá lóko kékeré, kó o dẹ̀ mọ̀ lò dáadáa, tó bá jẹ́ pé obìnrin tó fi okó ńlá bẹ̀rẹ̀, ibi tí okó ńlá máa kàn nínú òbò, okó kékeré ò lè kàn. Ìrìn àjò tó máa rìn, ẹni tó ti mí sọ okó kékeré náà da ọbẹ̀, tó ti wà used to okó ńlá, tó jẹ́ pé tó bá fẹ́ wọlé, tí okó ńlá bá le gidi, tó bá fẹ́ wọlé, ó máa gbin pé nǹkan wọlé sí lára, tó dẹ̀ pé bó ṣe ń lọ, bó ṣe ń bọ̀. Ẹ má jẹ́ ká tanra wa. Bí okó ńlá ṣe máa stroke orí ìdó fẹ́ni tó ní ìdó, tó ṣe máa stroke orí G-spot, ó yàtọ̀. Àfẹn tó bá rí lè mọ̀ ọ́ lò. Kò dẹ̀ sí, kò sí skill kankan tó fi mọ okó lò ju wípé o hit G-spot lọ. Nígbà míì, okó ńlá tó bá le tán, tó o bá ti ń wọlé, o lè má lè trust ju ẹ̀ẹ̀mejì ẹ̀ẹ̀mẹ́ta lọ kí obìnrin tó damira. O lè má lè ṣe because bó ṣe ń wọlé, á máa ha gbogbo wall òbò, á máa ha gbogbo orí òkè òbò àti gbogbo ìsàlẹ̀ òbò fún okó ńlá. Nígbà tí ọkùnrin bá wá tún ní okó kékeré tí ò tún gùn, kò hit ibi tó yẹ kó hit, bóyá A spot kò, ó tún wá rí sóró, Obìnrin tó ti wà used to okó ńlá, obìnrin tó jẹ́ pé okó ńlá ló ti wà used to, wàhálà máa ṣẹlẹ̀. Fún ìwọ tó ń sọ wípé kí ló máa ṣe, mi ò rí nǹkan tó lè ṣe sí, nítorí pé o mọ̀ fúnra ẹ. Ọkùnrin láti mọ̀. Ẹ máa béèrè question lọ́wọ́ àwọn tẹ́ ń fẹ́ wípé, ṣó o like okó mi? Ẹ má jẹ́ nítorí ẹ̀ mo ṣe máa sọ wípé nígbà míì, fíìmù tí Eddie Murphy ṣe, as much as bẹ́ẹ̀ bá gbà, ó make sense, ó better kó establish wípé àwọn qualities tó ní, àwọn nǹkan tó ní lára, ọkùnrin like ẹ̀, ọkùnrin like ẹ̀, I mean, obìnrin like ẹ̀ kó tó fẹ́. Ọkùnrin lè má kí ẹ̀ wípé òbò obìnrin fẹ̀, provided tó bá ti lóko ńlá, tó dẹ̀ ní size. If tó bò obìnrin bá fẹ̀ gan, tó kó ọkùnrin kéré, tó dẹ̀ jẹ́ pé òbò obìnrin tí ọkùnrin wà used to tó ń dó, bóyá ọkùnrin obìnrin tó ṣẹ̀ gbá balẹ̀ ẹ̀ tí òbò ẹ̀ sì ń tight ni. Ẹ má gbàgbé, in tó máa ń jẹ́ kó bò tight ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni wípé bóyá obìnrin tó ṣẹ̀ gbà balẹ̀ nídìí ẹ̀, tí okó ò tí ì wà used to òbò ẹ̀, tí ò tí ì ṣẹ́yún rí, tí ò tí ì bímọ rí, tí èjì sì wà lórí ẹ̀, tí ò tí ì dàgbà dáadáa, ó ṣeé ṣe tó bá ń dórú obìnrin yẹn kó bò ẹ̀ tight. Ìwọ tó bá dẹ̀ ní okó kékeré, o ò ní mọ̀ wípé àwọn qualities òbò yẹ tó wà yẹ kó wà lára òbò sì wà lára òbò. Wàá máa fi pòbò yẹn ló tight, wàá máa fi pé okó ẹ̀ kékeré, but o ò ní mọ̀. So tó bá ní okó kékeré tó ń dóbò tó tight, ìjọ tó bá lọ pàdé òbò tí ó ti undergo bóyá oyún ṣíṣẹ́, tó ti bí ọmọ kan rí, bóyá tọmọ ti jáde ń bẹ̀ rí, bóyá tó okó ti gbó sí dáadáa lóbò, o ò ní like ẹ̀. Wàá máa ní bóyá gbogbo ayé ló ti do, kò dẹ̀ rí bẹ́ẹ̀. So obìnrin tó bá like okó ńlá, tó bá lọ fẹ́ ọkùnrin tó ní okó kékeré nítorí owó, nítorí bífẹ́ ṣe ń ṣàkẹ́, ìfẹ́ máa ń tán nínú ìgbéyàwó. Ìfẹ́ máa ń tán, ìfẹ́ máa ń reduce. Àwọn qualities tẹ́yin méjèèjì ń jọ ní, òun ló máa kù àti àwọn ọmọ tó bá hold yín together nígbà tí ìfẹ́ bá ti tán. Lára àwọn qualities yẹn ni pé tí ò bá sífẹ̀ẹ́, tí ọkùnrin, obìnrin tó ti ná gbàlá, tó ti ná gbòòrò, kó tó wá rí ọkọ tó fẹ́, tó dẹ̀ rí ọkọ yẹn ní okóore lábẹ́, bí ò bá tiẹ̀ sífẹ̀ẹ́, á ti torí okó yẹn jókòó, nítorí ó rí pé kóun tó rìn pàdé okó yẹn, òun ti rìn jìnnà. Ó dẹ̀ ṣeé ṣe tóun bá fi okó yẹn lẹ̀, tó bá jagbà lọ́wọ́, òun lè má lè ríru okó yẹn mọ́. So tí àwọn ìfẹ́ bá ti ń tán, àwọn nǹkan míì wà, àwọn nǹkan míì láti wà tí obìnrin máa rí tó máa rò mọ́ ẹ lára. Àwọn nǹkan míì láti wà tí ọkùnrin máa rí tó máa rò mọ́ ẹ lára. Lára nǹkan míì ni wípé òmòkódó. Lára nǹkan míì ni pé o lè dó obìnrin, ó dẹ̀ gbádùn okó tó wà lábẹ́ ẹ̀. Tó o bá ti ní okó kékeré, mi sọ pé okó kékeré useless, ẹgbẹ́ ẹyẹ ni ẹyẹ ń wọ́tọ̀. Tó o bá ti ní okó kékeré, lọ wá àwọn tó yẹ pé bóyá wọ́n ní wọ́n lára dáadáa, tí òbó wọn máa ń sọ̀kalẹ̀, tí wọn ò ní mọ̀. Tí okó kékeré ẹ̀ bá sọ̀kalẹ̀ síbẹ̀, o ò ní mọ̀ bóyá òun kò ní mọ̀ bóyá okó ẹ̀ kéré. Bẹ́ẹ̀ tó bá lọ wá ẹni tó ga bíi tèmi, tó dẹ̀ tó ga, tí ò tóbi, tó ga, tó rí sẹ́rẹ́ bíi tèmi, tó bá lọ wá irú èèyàn bẹ́ẹ̀ tó ga, tó wá lọ ní ẹni tó wá ó lọ wá irú èèyàn bẹ́ẹ̀, tí èèyàn bá ṣe ga tó, lòbò ẹ̀ máa ń jì sí. Ẹ má gbàgbé o, ẹ má gbàgbé pé bí èèyàn bá tún ṣe tó bá ẹni tó ti ga, òbò wọn máa ń sọ̀kalẹ̀ dáadáa. Tí wọ́n bá tún wá wà rose, tí obìnrin bá wà rose, tí obìnrin bá ti tó bá ti wà ọ́nì, òbò obìnrin tún máa ń jì sí. Kó wá lọ fẹ́ ẹni tó lóko kékeré, tó bá wọnú òbò yẹn, ṣe ló máa dàbí ìgbà tábà ni wọ́n sọ abẹ́rẹ́ sínú omi. Bókú ẹ̀ ò bá tiẹ̀ tóbi, ó yẹ kó gùn tí ò bá tóbi. But ìwọ tó ń wẹ́ni tó ga, tó dẹ̀ mọ̀ pé size okó tó gbé sábẹ́ píníṣín ni bíi tìṣáwùrú, ìwọ tó ń wẹ́ni tó ga, tó mọ̀ pé wọ́n bá ti pé tí okó ẹ̀ bá lè tán, gbogbo ẹ̀ kò ju bí i 4 inches lọ, ó dẹ̀ ń wẹ́ni tó ga, wàá lọ wá àwọn tí òbó wọn lúte, àwọn tí wọ́n tóbi, tí wọ́n lómi lára, tí òbó wọn sọ̀kalẹ̀ dáadáa, tó jẹ́ pé tó bá máa wọnú òbó wọn ní ẹnu ọ̀nà, àwọn ọ̀rá yẹn ti díbẹ̀. Àwọn ọ̀rá yẹn ló máa guide ni, ò ní jẹ́ kí okó yẹn kí obìnrin yẹn máa fìpò okó yẹn kún bò ni. Bẹ́ẹ̀ tó bá lọ wẹ́ni tí ò lọ́ra lára, àbí ẹni tó yẹ pé ó ṣe ó dúró sígbọnlẹ̀, ó ṣeé ṣe kó má gbádùn ẹ. Fún gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ń sọ fún mi pé kí lẹ lè ṣe, èmi kò sí nǹkan kan tẹ́ lè ṣe. Èyí tí ò tí ì bọ́ sínú ẹ̀ ní kó fi kọ́gbọ́n. Ọkùnrin tí ò tí ì ní ìyàwó, ẹ fi kọ́gbọ́n sìn. Ẹ try láti mọ size okó tí obìnrin yín ń dó.
Pàápàá nípa body frame obìnrin, nípa structure obìnrin, ẹ lè imagine irú okó tó lè satisfy obìnrin yẹn. Obìnrin tó bá ní fùrọ̀, tó ní fùrọ̀ tó tóbi, tó dẹ̀ sanra, tó sì gbọlẹ̀, ẹ lè tó kó ẹ̀ ò bá tóbi púpọ̀, ó lè tó kó ẹ̀ ò bá tóbi púpọ̀, tí ó gùn púpọ̀, ó lè dúró bẹ́ẹ̀. Ọkùnrin, obìnrin tó bá sì gbọlẹ̀ bíi tèmi tó ga, bókó ẹ̀ ò bá tóbi, okó ẹ̀ láti gùn. Otherwise, kò sí bó ṣe lè ṣe, ó máa ní reason tó máa fi jókòó tiẹ̀. Ìsídà kó lówó lọ́wọ́, kó dẹ̀ lọ máa fi owó ẹ̀, kó lọ máa fi dó okó mi níta, you understand? But wípé o lọ wọ ẹni tó gùn bíi tèmi, ó wá lọ kọjá àyè ara ẹ, o lọ wó kó píníṣín tí ó gùn, àbí okó tó bá tiẹ̀ gùn gan, tọ́lọ́run bá fẹ́, o lọ wọ́ okó tó àwọn tó máa dó okó tó gùn tó tún curve, àwọn tó nídìí bàǹbà ni, torí wípé ntẹ́ lè fi kẹ́ lè fi ru, torí ọ̀rá tó ti fún gbogbo òbò wọn, kẹ́ lè fi okó yẹn, kẹ́ lè fi lọ sí kọ̀rọ̀ òbò wọn. Bó ẹni tó ga, tí ò bá okó tó máa dán láti gùn, bí ò bá tiẹ̀ sanra, okó ẹ̀ láti gùn, ẹ̀kọ́ ẹ̀ láti gùn, torí béèyàn bá ṣe tó bá ṣe ń àròsì, tó bá ń caress ẹ, tára ẹ bá ṣe ń mú sí, òbó tún máa ń ní allowance sí. So ìwọ tó o fẹ́ ìyàwó, tó dẹ̀ mọ̀ pé okó ẹ̀ kéré kó o tó fẹ́ ìyàwó ẹ, tíyàwó ẹ̀ dẹ̀ ti ń complain nípa okó ẹ̀, ìjọ tíyàwó bá ti bẹ̀rẹ̀, tí àṣírí ẹ ìfẹ́ bá ti ń lọlẹ̀, gbogbo àwọn nǹkan tó wà tí obìnrin díjú sí tẹ́lẹ̀ á bẹ̀rẹ̀ sí ní máa lajú sí i. Gbogbo àwọn nǹkan tí ò káràmásìkí tẹ́lẹ̀, gbogbo àwọn nǹkan tí ò kàn tẹ́lẹ̀, tí ìfẹ́ bá ti ń tọ́ nínú ìgbéyàwó, á bẹ̀rẹ̀ sí ní máa ranjú sí àwọn nǹkan yẹn. Lára ẹ̀ ni pé kó wò ó pé okó yìí kò, obìnrin tí ò tí ì bímọ kó tó fẹ́, tó dẹ̀ ga, tó kó ẹ̀ kéré, má gbàgbé pé tí a bá ṣe ń bímọ sí, elastic òbò ó máa máa wear out díẹ̀díẹ̀ tá a bá ṣe ń bímọ. So obìnrin tí ò tí ì bímọ tó ga, tí òbò ẹ̀ ò tí ì fẹ̀, tó dẹ̀ lóko kékeré, ńgbà tó bá bẹ̀rẹ̀ sí ní bímọ, imagine bí okó ẹ̀ ṣe máa rí nínú òbò ẹ̀. So mò ń sọ fún yín lẹ́ni, ẹ̀yin ọkùnrin, torí igi gọgọrọ má gún mi lójú, tẹ́ ẹ̀ bá ti pinlẹ̀ kẹ́ di ẹrù yín dáadáa, ẹ kẹ́ ẹ lọ sọ, ìfẹ́ nìkan ò tó láti fẹ́ yàwó. Ìfẹ́ nìkan ò tó láti fẹ́ yàwó. Mo ń sọ fún yín, body structure, body frame, okó tó carry sábẹ́, mọ size okó tó carry sábẹ́, establish irú okó tí ìyàwó ẹ̀ ti ń dó. Àfi obìnrin tó bá bá ní virgin nìkan, àfi obìnrin tó bá bá ní virgin. Obìnrin tó bá ti bá ní virgin, establish irú okó tó ti ń dó, irú okó tó wà used to, kó tó di pé o fẹ́. Otherwise, tí ìfẹ́ bá ń tán, ìfẹ́ máa ń tán nínú ìgbéyàwó. Mo tún sọ, kò sí bó ṣe lè gbóná tó, a máa ń súra wa nínú ìgbéyàwó. Bẹ́ẹ̀ ni, kò sí bó ṣe lè gbóná tó, ìfẹ́ máa ń tán nínú ìgbéyàwó. Nígbà tí ìfẹ́ yẹn bá tán, tó bá ti, kì í ṣe pé ó máa tán finally, but tó bá ti tán, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ló máa fill in the gap. Irú okó tó carry, ṣe mo gbádùn bó ṣe ń dómi? Ìwọ tó ò lè jẹ abẹ́, ara àwọn nǹkan tó máa ń sustain marriage ni òbò lílá, torí pé kò sóbìnrin tí ò ń gbádùn òbò lílá, àfi àwọn obìnrin kìíní kan. So ìwọ tó lè lábẹ́, tó tún lóko kékeré, tó lè fi ẹnu kó fi support òbò débi wípé a lè cover àṣírí okó ẹ, pé okó ẹ ò tiẹ̀ tóbi tààrà. So ara àwọn nǹkan tí obìnrin máa rò mọ́ ẹ lára ni pé, ah, bó tiẹ̀ jẹ́ òbò ohun tó ń jẹ lásán, kó ń ṣáà fi ẹ́ sílẹ̀ ń bẹ̀. But otherwise, tí ìfẹ́ yẹn bá ti tán, tí ò sí, excuse me, tí ò sí nǹkan tí obìnrin àbọ́kùnrin náà lè rò mọ́ ẹ lára, bẹ́ẹ̀ náà lọkùnrin tẹ, bẹ́ẹ̀ náà lọkùnrin. Ó ṣe máa ń jẹ́ wípé tí ọkùnrin bá náwó nínú ilé, ìjẹ́ ti rórí, tọkùnrin bá náwó nínú ilé fún ìyàwó, tó bá tó stage kan, wọ́n á ní stress yẹn ń pa okó, wọ́n á ní stress yẹn kò jẹ́ kókó le dáadáa, wípé demand tí obìnrin ṣe, ó máa ń pa okó nínú ilé. Àmọ́ owó tí ọkùnrin bá ná níta, kò sí bó ṣe lè pọ̀ tó, òun lè máa ní à, ó fi mí sílẹ̀, ó fi mí sílẹ̀, ó lọ ra mọ́tò fún àlè, ó fi mí sílẹ̀, ó lọ ra kó lọ kọ́lé. Owó tí ọkùnrin bá tọ́ kọ́ níta, tó bá tó stage kan, nígbà tí inú ilé bá ti ń stress ẹ̀, ọkùnrin tó rí owó inú ilé as stress, owó ìta owó ayọ̀ ni ló máa ń wò. Kò sí bó ṣe lè náwó fálè ń ta, kò sí bó ṣe lè ná owó fún àlè wọn ń ta.
Wọn ò kí ń feel ẹ̀. Owó ayọ̀ ló máa ń jẹ́ sí, nítorí wípé wọ́n ń rálè lójoojúmọ́, nítorí pé àlè ń ṣàk wọn, nítorí pé ìfẹ́ inú ilé ó ti ń reduce. So ìfẹ́ yẹn ti ń lọ, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa rí àwọn responsibility yẹn bíi stress. Tó bá bẹ̀rẹ̀ sí ní gbé sórí, á bẹ̀rẹ̀ sí ní máa pa okó wọn, but responsibility tó ń ṣe níta, ó máa máa ginger àwọn, inú wọn á máa máa dùn bó ṣe ń ṣe, nítorí kò dẹ̀ sí nǹkan méjì, ìfẹ́ yẹn ti ń lọ díẹ̀. Ìfẹ́ máa ń lọ nínú ìgbéyàwó. Ìfẹ́ is not enough. Body structure, body frame, in tó fẹ́, in tíyàwó ẹ fẹ́, ìrìn àjò tó ti rìn. Obìnrin tó ò bá ti bá ní virgin, obìnrin tó ò bá ti bá ní virgin, try láti mọ ìrìn àjò tó ti rìn. Obìnrin tó bá bá ní virgin, fine. Tó bá dẹ̀ bá ní virgin, tó bá fokó ńlá deflower ẹ̀, make sure wípé tó bá ti wà used to, tí elastic okó ẹ, tí okó ẹ bá ti wà, òbò ẹ bá ti wà friendly pẹ̀lú okó ẹ, make sure pé o ò fi jẹ́ níyà, torí pé tó bá fi jẹ́ níyà, tí wàhálà bá dé nínú marriage, tó bá lọ bá yí obìnrin yẹn jẹ́, okó ńlá la máa wá káàkiri. So obìnrin, yàtọ̀ sí obìnrin tó bá yẹ pé ìwọ lo deflower, yàtọ̀ sí yẹn, obìnrin tó bá ti bá ní virgin, ẹ try láti mọ ìfẹ́ nìkan ò tó, ìrìn àjò tó ti rìn, okó tó ti dórí, àwọn tó ti dórí. Try láti mọ bó ṣe lè ṣe. Máa béèrè lọ́wọ́ ẹ̀ lóòrèkóòrè, máa wo, gbọ́ sound tó ń fún ẹ nígbà tó bá ń do lọ́wọ́. Bóyá tó kó ẹ bá wọlé sí lára àkọ́kọ́, gbọ́ bó ṣe ń fà ẹ́ mọ́ra tó bá ń do, kó bá lè mọ̀ bóyá ó gbádùn okó ẹ̀. Àwọn nǹkan kan, àwọn iṣẹ́ kan wà tó ń láti máa pè fún ẹ, ó láti máa sọ̀sọ́kúsọ. Èèyàn kan fẹjọ́ sùn mí sìn, ó fẹjọ́ sùn mí, voice note ẹ̀ wà lọ́wọ́ mi. Ó ní òun ń dó ìyàwó òun lọ́wọ́, ó ní ìyàwó òun dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ pé, "Ah, bọ̀bọ̀ yìí," ìyàwó ilé ẹ̀ ni o. Ó ló dẹ̀ sọ fóun pé, "Ó dẹ̀ dómi bí lágbájá ṣe máa ń dómi." Nígbà tí okó yẹn dùn mọ́, ó yá dómi, ara ìyàwó ti wà lọ́nà, but ìyàwó ò get nǹkan tó yẹ kó máa get látọwọ́ ọkọ. Ó wá dómi bí lágbájá ṣe máa ń dómi. Nǹkan tó tú ilé yẹn ká nìyẹn, nǹkan tó dẹ̀ da ìrìn àjò bọ̀bọ̀ yẹn rú láyé nìyẹn, tó ló tún wá lọ fẹ́ lòmíì, kò tún rí mú, ó fẹ́ lòmíì, kò tún rí mú, ló ṣe wá bá mi. Nígbà tó ń dóyàwó lọ́tí, dómi bí lágbájá ṣe ń dómi. Ó máa ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló máa ń nírú ẹ̀ lórí. Tọ́n bá ti expectation wọn, tọ́n bá ti rí látọ̀dọ̀ yín, wọ́n máa ní lórí. So ìfẹ́ nìkan kò tọ́, kò gbéyàwó. Mọ irú okó tó ti dórí, mọ ìrìn tó ti rìn rí. Tó bá bá ní virgin, mọ ibi tó ti gbé rí, mọ àwọn tó ti bá rìn rí, mọ àwọn tó ti bá ṣe rí, kò mọ rí ayé tó ti lò, torí pé ìfẹ́ máa tán nínú marriage tó bá yá. Àwọn nǹkan tẹ́ ẹ jọ sí, àwọn nǹkan, àwọn qualities tó kù ló máa keep yín. Àwọn qualities tẹ́ ẹ jọ ní, ṣó ń lábò. Ó mo ṣe sọ pé tó bá ti mọ̀ pé kó ẹ kéré, o ò lè ṣe kó má máa fi ẹnu support òbò. Tó kó ẹ bá ti kéré, tó bá ti jẹ́ olóko kékeré, lọ wo, lọ kọ́ bó ṣe ń fi ẹnu support òbò, lọ kọ́ bó ṣe ń lábò. Tó bá ti ní okó kékeré, bóyá tíyàwó ẹ di tó jẹ́ di táì tó kàn máa ṣe if kò ṣe gbogbo "I'm coming, I'm coming" tóbìnrin máa ń ṣe ní kẹ́ gbàgbọ́, torí nígbà míì tóbìnrin bá ti tó bá ti rí pé rubbish ló ń ṣe, á fún ẹ ní "I'm coming, I'm coming", kò fi pé òun ti á make ẹ believe pé òun ti come, kò dẹ̀ come. So tó bá yà, máa wá sọ fún yín bẹ́ẹ̀ ṣe máa mọ̀ pé obìnrin really come gangan àti come ẹlẹ́nu kẹ́mù lásán. Máa wá sọ fún yín bẹ́ẹ̀ ṣe máa mọ̀ tóbìnrin bá really come. Kò come "I'm coming, I'm coming" kò lè dìde ni. So tó bá ti mọ̀ pé kó ẹ kéré, ó ní láti fi ẹnu support ẹ̀. Tó bá ti mọ̀ pé kó ẹ kéré, ó ní láti rí àwọn signs kan tó máa mọ̀ lára ìyàwó, bóyá ó ṣiṣẹ́, bóyá okó ẹ débi tó yẹ kó dé àbí kò débẹ̀. Ẹ má jẹ́ ká tanra wa. Kò sí bó ṣe lè mọ okó ẹ lò tó, kò sí bó ṣe lè mọ́ lò tó. Obìnrin tó bá ti wà used to okó ńlá, o ò lè fill in the gap òbò yẹn tán. O ò lè fill ẹ̀. Space okó tó kó ńlá máa ń fill yẹn. Tóbìnrin bá ti wà, tó bá ti wà used to okó ńlá, ó máa ń fẹ́ kí bí òbò wọn ṣe fẹ̀, bó ṣe elasticate nígbà tó fẹ́ wọlé, òbò tó gba ọmọ, bó ṣe fẹ̀, òbò bó ṣe frame òbò, bó láti lè fẹ̀ tó orí ọmọ. Bẹ́ẹ̀ ni shape ó ní elastic tó lè fẹ̀ tó orí ọmọ. So ìwọ tí obìnrin tó ti wà used to okó ńlá, tó bá wọlé sínú obìnrin yẹn tó pẹ̀lú okó kékeré, wall òbò ẹ̀ kò ní grip okó da. Allowance máa ń wà. Meanwhile, okó ńlá dẹ̀kẹ̀rẹ̀, okó kúnbòkúnbò, ó máa grip okó yẹn. Òbò yẹn ló máa rìnrìn àjò okó wọlé, la máa rìn jáde.
Fún obìnrin tó bá ti wà used to okó ńlá, ẹ má gbàgbé bí òbó lè ó lè fẹ̀ tó anything. So tóbò bá ti fẹ̀ tó okó ńlá, kò kí easy láti padé padà mọ́ size okó kékeré. Allowance yẹn á dẹ̀ máa yọ. So ọkùnrin, obìnrin tó fi okó ńlá bẹ̀rẹ̀ okó, tó dẹ̀ jẹ́ pé okó ńlá ló dó títí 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 tó fi wọlé ọkọ, ìfẹ́ ò tó fẹ́ ọkùnrin o. Má fi ojú kòkòrò fẹ́ o, torí pé tí ìfẹ́ yẹn bá tán, àbí tí nǹkan kan bá lọ ṣẹlẹ̀, tí kólòbó òróró tó ń jẹ tó bá rọra síìzì díẹ̀, wàhálà máa ṣẹlẹ̀, wàhálà máa ṣẹlẹ̀. Ìfẹ́ a máa tán nínú ìgbéyàwó, pàápàá ìgbéyàwó tó jẹ́ pé ẹjọ́ ń gbé 24/7, tẹ́ ẹ̀yin méjèèjì ò busy kẹ́ máa travel, ìfẹ́ máa ń tán. So tó bá ti wà used to okó ńlá, stick sí okó ńlá yẹn. Má fi ojú kòkòrò lọ fẹ́ okó ní Peyronie. Má fi okó Peyronie disease tó torí tó kó bá ti bend láti lẹ̀, bí wọ́n ṣe ń dàgbà sí náà, ó dàbí ẹsẹ̀ ní tíyàn bá ní bow leg, tó bá ti ń dàgbà sí, tára ti ń weak, á máa bó sí ni. Tó kó bá bend, ó máa bend sí ni. Ọlọ́run má jẹ́ kó lì sí Peyronie disease, Ọlọ́run ní jẹ́ ká rí. But tó pé èèyàn ní okó ńlá, má gbàgbé, bọ́kùnrin bá ṣe ń kéré sí, bó bá ṣe ń dàgbà sí, okó á máa kéré sí. Ìwọ tó lóko kékeré already, tó dẹ̀ ti ń dàgbà, tó kó ń kéré sí, tó dẹ̀ jẹ́ pé ní time tí okó tiẹ̀ ń kéré sí, torí àwọn tí mò ń sọ fún yín, wọ́n ti marry for a very long time. Òun ni mo ṣe ń sọ fún yín níjẹta pé nígbà mi tóbìnrin bá ti ń dàgbà sí, lóko máa ń wùdó sí ní libido ẹ̀ máa high. Ìwọ tó dẹ̀ jẹ́ ọkùnrin tó kó ẹ̀ ń kéré sí, tí obìnrin ẹ̀ dẹ̀ ti wá ń ya wèrè sí nípa okó dídó, ṣe mọ̀ pé tó èèyàn bá ní okó ńlá tó ń kéré sí, á tẹ̀sí máa kéré bọ̀, okó kékeré náà máa kéré sí ni. So please, ìfẹ́ nìkan ò tó fẹ́ yàwó. Ẹ máa mọ size, make sure pé size okó tó o fẹ́, make sure pé size okó tó o fẹ́ ló wà lábẹ́ okó tó fẹ́, make sure pé size okó tó fẹ́ ló wà lábẹ́ ọkọ tó fẹ́ fẹ́. Má fi tó àbí pé kò ti gba kám pé ẹlòmíì máa do ẹ, ẹlòmíì máa do ẹ, gbà kám. Ọ̀rọ̀ okó kọjá játijàti. Mo sọ fún yín pé Ọlọ́run ò lè rí ẹjọ́ okó àtòbò dá, kò lè rí dá, kò sí nínú case tó wà níwájú Ọlọ́run tó fẹ́ dá. Gbogbo my body, mo ò ní body ẹ ò temple of God, but body ẹ tó temple of God yẹn, you have to do things that will keep your body temple of God. O ò lè má ṣe right thing kó ló fẹ́ maintain, o ò ní lè maintain body of God. O láti keep body, o láti keep àwọn nǹkan tó yẹ kó o keep, kó ṣe. Lára ẹ̀ ni pé mọ̀rú okó tó fẹ́ dó. Danabit.
Hello, ma.
Ẹ gbóhùn sókè kí n tó round up. Ẹ gbóhùn sókè.
Yes, ma. Oníká kọ́kọ́ kí gbogbo olólùfẹ́ Àǹtí Yínká pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀dẹ̀ ṣeun, gbogbo àwọn tó ń patronize iléeṣẹ́ wa, Danabid Homes and Properties. So ilẹ̀ tuntun tí a ṣẹ̀gbédé ó ní mo ní pé ká tún sọ fún wa. So gẹ́gẹ́ bí a ti mọ̀ pé Mòwe, ilẹ̀ yẹn máa ń tà gan torí landmark tó wà níbẹ̀. So ibi tó jẹ́ phase 3 yẹn, lẹ́gbẹ̀ẹ́ phase 2 gangan ó ní eléyìí wà. Gbàtà ti tà yẹn tán, táwọn èèyàn dẹ̀ ti ń kọ́lé síbẹ̀, tó dẹ̀ jẹ́ ibi tí ó jẹ́ pé kò sí kán rà báyìí kán máa kọ́lé ni.
Bẹ́ẹ̀ni.
So òun la ti ṣe tó ń lọ get another 10 acres síbẹ̀.
Lánàá. Lánàá mélòó? Even lánàá gan.
Bẹ́ẹ̀ ni, lánàá.
Lánàá tí mi tí polówó rárá, mo kàn pé àwọn tó ti ra lẹ̀ ń bẹ̀rí tó ti ń kọ́. How many acres la tà lálẹ́ àná?
Ata two lánàá.
Two láta. Èèyàn kan bá mi rà láti Canada, ó ra 1 acre. Èèyàn kan ní bíbá 1 acre. Àwọn yẹn ti ní níbẹ̀ rí, wọ́n dẹ̀ ti ń kọ́lé. Ẹni tó ra 1 acre fẹ́ fi ṣe event center, ó ra commercial side. The other person náà ti ní, ó fence ẹ̀. So kò pọ̀ rárá, 10 náà ní, ó ti kù eight nísìn. Wọ́n ti ta phase 1, phase 2, phase 3B náà ń tà ń sìn. So àwọn tó ti rà ń bẹ̀ tẹ́lẹ̀ tó láìkẹ̀, àwọn náà ra 2 acres lánàá. So kò pọ̀. Tó bá fẹ́ rà, 1.5 ni. Ẹ pè Danabit sórí +234.
Ìyẹn promo ni o, promo.
Promo ni o, the commercial 2.5.
Next week ni promo yẹn máa parí.
Because kò pọ̀. Alẹ́ àná ni mo ta 2 acres fún àwọn tó ti rà ń bẹ̀. Bí mo ṣe pè wọ́n báyìí, torí àwọn yẹn ti ń wá, wọ́n fẹ́ ra fún event center tẹ́lẹ̀. Bó dẹ̀ ṣe mo ṣe já lánàá, mo sáré pè wọ́n.
Ìkan mú one, ìkan mú one, ó kù 8 acres bẹ́yẹn. So tó bá fẹ́ ra, ìwọ tó ti ní tẹ́lẹ̀, ilẹ̀ tó wà ní opposite Christopher University ni.
Christopher University.
Àwọn èèyàn ti rà ń bẹ̀ tẹ́lẹ̀.
And kò jìnnà sí Regime Camp ní Mòwe. So ara nǹkan tó jẹ́ káwọn èèyàn máa rà nìyẹn.
Àwọn èèyàn ti rà tẹ́lẹ̀.
3B ó ní.
Phase 3B. Àwọn tó bá ti rà tẹ́lẹ̀, tó bá fẹ́ rà sí, ó wà ń bẹ̀, 1.5 ni. Ẹ pè Danabi sórí +234.
Promo ni o, promo ni o, màámi. 1.5 yẹn is promo price. So ó dẹ̀ promo yẹn máa parí ní next week.
So ẹ pè Danabi sórí +2347044433316, +2347044433316. Ọkẹ pè mí sórí +447404851234. Ẹ ṣé. Most times mi kì í ráyè sọ ọ̀rọ̀ lórí àwọn topics mo fẹ́ sọ, torí mo máa ń wà carried away. Tí bá ti mú ẹnu mọ́ ẹ̀yọ̀ kan, máa lọ yọ topic ẹ̀yin olówó mọ́tò ìsọnù yẹn, máa ṣe yẹn láàárọ̀ la. But lórí ọ̀rọ̀ okó kékeré, mi ìlókó kékeré ò dáa, but ẹ ṣe ní ẹgbẹ́ ẹyẹlẹyẹ ń wọ́tọ̀. Tó bá ti jẹ́ pé wọ́n ló fẹ́ break virginity obìnrin, o lè ní any size, but tó bá obìnrin tí wọ́n kọ́ ló break virginity ẹ̀, try láti establish irú okó tó fẹ́. Àwọn sign tó máa fi mọ̀ bóyá obìnrin gbádùn okó ẹ̀ tí kìí ṣe pé ó parọ́, màá mú wá fún yín, màá jẹ́ kẹ́ mọ̀. Ẹ jẹ́ kí n máa lọ síbi iṣẹ́. Chain tí mo fẹ́ lò mí, ẹ̀rí bó ṣe lọ́jú pọ̀, mi mọ orísìí tó ṣe lọ́jú pọ̀, mi kíkí ń lò, mo kàn ní wọn ni. Àwọn pé ọ̀rọ̀ gold yìí, mi ń ṣẹni tó ń wọ̀ ọ́ lọ títí, but ẹ bá rí anything, no matter how small, lára mi, mi ò ń wọ pàǹdà, but mi ò ń ṣẹni tó ń wọ̀ ọ́ tó kàn máa gbé sọ́run, àfi tí bá fẹ́ ṣe nǹkan. Mi ò ń ilé ayé yẹn ò ṣe mí, kò jọ mí lójú. Ẹ jẹ́ kí n máa fi sí ìṣàlọ́. Ẹ má gbàgbé o, shabarikolo.com, ẹ lọ register bẹ́ẹ̀, kẹ́ pè mí. Ẹ̀yin tẹ́ lóko kékeré, mi lóko kékeré ò dáa o, but ẹ wá type yín, kò sí ẹ bá wá type yín, ìyàwó yín máa dóbò, ó máa dókò mí ta. Pàápàá àwọn tó bá rí okó ńlá dó fi bẹ̀rẹ̀, wọ́n máa ń sábà gbádùn oko, torí wípé nǹkan tí body frame wọn used tó fi bẹ̀rẹ̀ ní okó ńlá. So tán bá tí okó ńlá bá ń dó wọn, wọ́n like wọn láì ẹ mọ bókó ńlá ṣe máa ń dàbí rí nínú òbò wọn ní bí ìgbà téèyàn fi igi tó fi ń yún, kéèyàn ní èélá lára, kó wá máa fi nǹkan yún. Ṣe mọ bó ṣe máa ń dùn mọ́yàn fún àwọn tó bá mọ̀ mọ́ lò. Kò wá sí bó ṣe lè mọ okó kékeré lò fún ẹni tó ti ń dó okó ńlá. Àwọn ìkan wà tó yẹ kó kàn tí ò ní kàn. Ire o, ẹ káàárọ̀.